الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn. Ó sì fi yé wa nínú Al-Qur'ani wípé wa man yabtaghi ghayra al-islami dina, gbogbo ẹni bá lọ wá nǹkan míì nílé ayé tá ń bẹnu rẹ̀ yìí, tó lọ sojú kòkòrò sí ẹ̀sìn kan tó yàtọ̀ sí Ìsìlámù, kì bá lọ jẹ́sìn ọlá, kì bá jẹ́sìn iyì, kì bá jẹ́sìn owó jẹ́ lójú ọmọ ènìyàn, falan yuqbala minhu, ọlọ́wọ́n ọba ní bó bá ti gbé dé kó máa gbé ka bí ó bá rí, àní gbà lọ́wọ́ rẹ̀, àní ìran afẹ́fi ṣe. Huwa fil akhirati minal khasirina, yóò máa bẹ́nu àwọn ẹni tó ṣòfò lálùkìyàmà. Ọlọ́mọdé á ṣòfò láyé, mọ́jẹ́ á ṣòfò lálùkìyàmà, mọ́jẹ́ àdẹni yẹ̀yẹ́ láyé, mọ́jẹ́ àdẹni yẹ̀yẹ́ lálùkìyàmà. Àwa tọrọ kí àtìgẹ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì tọ́lọ́wọ́n bá fẹ́ sì yìí fi rán. Ó wá gbé Kùránì lé lọ́wọ́ kó gbé wá fáwọn ọmọ ènìyàn wípé kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ ìtọ́sọ́nà, kó máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún gbogbo ẹni bá ti gba tírà Ọlọ́run ọba gbọ́ tó sì ń mú un lò. Ọlọ́run bá wa kẹ́ ànábì, kó bá wa kẹ́ àwọn ará ilé rẹ̀, kó kẹ́ àwọn sàábé tí wọ́n bá lò gbà, tí wọ́n bá jagun, tí wọ́n bá gbẹ́sìn yín lárugẹ lójú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀, kó wá kẹ́ gbogbo àlùmọ́ nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó fi súnà fi rọ̀ wọ́n lọ́rùn, kó ṣe wọ́n lẹ́ni tí yóò máa tẹ̀lé ìlànà nábì wa Muhammad tàlíkì ọmọ òfìdí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, a máa kíra wa, a máa kí yín lóko ọlà, okú yìí, okú àgbéga, okú kẹ́, okú albarka pé Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ó jẹ́ oore àjẹ́ ìjẹ́ tán tọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ ọmọ bá yín kó máa bẹ́ mi náà. Àwa ń fásikò yìí fi kí gbogbo àwọn ọmọ ìyá wa tọ́lọ́run bá lò fún iṣẹ́ yìí wípé a máa náwó lórí Sunna TV lọ́sàn-án lóru ní gbogbo ìgbà. Ọlọ́run ọba bá wa ṣàlékún àrísìkí wọn, bá wa ṣàlékún ìkẹ́ wọn. Gbogbo yìí tí wọ́n ń ṣe yìí, ìrọ̀ Ọlọ́run ọba jẹ́ ọmọ jókòó fa ìkẹ́, òkùnfà oríire fún wọn ní ayé àti lọ́la alkiyama. Ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo àwa àfa táwa ń wá sí yìí tó já sí wípé ọ̀rọ̀ Ọlọ́run làwa ń sọ, ìfinimọ̀nà sí ìlànà Ọlọ́run, ìgbà ẹ̀sìn Ọlọ́run ọba mú bó ti ṣe yẹ la fi ń kọ́ àwọn ènìyàn. Ọba tó ti ṣàdéhùn ẹ̀san fún yín wípé ẹ máa rẹ̀san ní ayé, ẹ máa rẹ̀san látara gbogbo ẹni bá ti gbọ́, ẹ máa rẹ̀san látara gbogbo ẹni bá ti mú un lò.
Ọlọ́run ọba kó pa gbogbo àdìpèlé àdìpèlé ẹ̀san yìí kó fi bá wa kẹ́ni kọ̀ọ̀kan wa ní ayé àti lọ́la kìyàmà. Gbogbo àwọn tẹkinísíẹ̀n wa tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé Ọlọ́run ọba tó ti ṣàdéhùn wípé gbogbo ẹni bá ti ṣiṣẹ́ kan tí ṣe Ọlọ́run ọba yóò fi lọ wájú, ẹ̀san iṣẹ́ ní lódìdí òun ó máa fi san ní ayé, òun ó sì tún fi san lálùkìyàmà. Ọlọ́run ọba kó san gbogbo wa lẹ́san rẹ̀, ọlá àti tóbi Ọlọ́run. Ẹ̀yin náà tẹ̀ sí ń bẹ nílé, tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wá, owó náà lẹ́ ń ná lẹ́ fi ń mú Kùránì yín dúró, lẹ́ sì fi ń mú tẹ́lì yín dúró. Ọlọ́run ọba yóò fún yín ládìpèlé àdìpèlé ẹ̀san látara èyí òun náà. Ìwà farabalẹ̀ máa wá wo ọ̀rọ̀ Ọlọ́run, máa wá gbọ́, máa wá wo àwọn tí ń sọ̀rọ̀ Ọlọ́run ọba àti máa wá gbọ́rọ̀ Ọlọ́run ọba lẹ́nu wọn, ó ti ń sún yín máwọn ẹni Ọlọ́run. Ẹ̀san tí wàá ń bẹ ń bẹ, Ọlọ́run yóò wá bá wa bùn yín. Ìmáa wá mú ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí lò, ìmáa mú un fi ṣiṣẹ́, yóò sọ yín dẹni Ọlọ́run, yóò sọ yín dẹni gíga lọ́dọ̀ Ọlọ́run, yóò wá fún yín ní fọkànbalẹ̀ nílé yín, láwùjọ yín, tí gbogbo ayé ó wà mọ̀ yín lẹ́nu Ọlọ́run. Ọlá àti tóbi Ọlọ́run. Tẹ̀fsíìrì wa tá a máa mú wá fún yín, òun la mú wá lónìí. Súrà Bákọ́rà tá a ń bá lọ, òun náà la máa tẹ̀síwájú lérí ẹ̀. Àyà 261, láti ibẹ̀ lọ́lọ́wọ́n ọba ti mú ọ̀rọ̀ ìnáwó sérí ìlànà ọlọ́wọ́n ọba wá fún wa. Ó ṣàlàyé ẹ̀san, ó kọ́kọ́ gbé lérí ẹ̀san ribiribi tí ń bẹ fẹ́ni bá náwó sérí ọ̀nà Ọlọ́run, sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú àníyàn tó dáa, pẹ̀lú ìfìwà ojú rẹ̀ Ọlọ́run. Ó fún wa ní òdiwọ̀n tó fi ń kéré jù nínú ẹ̀san tí yóò gbà. Tẹ́níyàn rẹ̀ tó bá ti dáa lórí ohun tó bá ná, yóò gbẹ̀san lérí wípé 700 ẹ̀san fún iṣẹ́ kan ṣo tó bá ṣe. Tó bá ná 1000 francs, á fi fún ní 700 000. Àdéhùn tó Ọlọ́run ọba ṣe nù ní àyà 261 lọ́wọ́n bá ti ṣàdéhùn yìí. Àyà 262, Ọlọ́run bá pè ọ́ sákèsí, ó fi kìlọ̀ sí. Ó ní tó bá wá tí wàá náwó yìí lásìkò tó na, ẹ̀san rẹ̀ rèé, àmọ́ wá ṣọ́ra, ìrègùn kò sí nínú iṣẹ́, nínú pé à ń náwó. Ìrègùn kò sí nínú iṣẹ́ rẹ̀ tó o bá ṣe. Tó o bá ná owó yìí, tó wá ń ṣèrègùn lérí ẹni tó o ná fún, tó ń rán létí wípé ìwọ ló ṣe báyìí fún, tó ń sọ lójú ayé wípé ohun tí mo ṣe fún, tó bá ti ń ka iṣẹ́ tó o ṣe lérí ẹnìkan, gbogbo ohun tó ná ó ti dasán. Ó bá tó ní òun fọ̀rọ̀ fi ní lára, òun fi ìṣe fi ní lára, òun fi ìwà fi ní lára, àbó tún lọ ráwọn èèyàn sí pé kán máa bà á jẹ́, kán máa sọ àìdá sí, kán máa yẹ̀yẹ́ rẹ̀, gbogbo ọ̀nà tá ń gbà fi kó nira bẹ́ẹ̀ ni a bá ṣoore fún. Tó o bá tún dán wò, gbogbo ohun tó ná, gbogbo iṣẹ́ rẹ tó ṣe, ó dasán níwájú Ọlọ́run. Ìyẹn ni àyà wo? Àyà 262 láti ṣàlàyé rẹ̀ wá lọ. Ní àyà 263, Ọlọ́run ọba wa ń ṣàlàyé kí la láti sọ, ọ̀rọ̀ wo láti sọ fẹ́ni tó bá wá tọrọ lọ́dọ̀ wa tá a ní tá a fún, abẹ́ni tá a tún fún náà, ọ̀rọ̀ wo lẹ́wọ̀ yá mọ̀ sọ sí wọn lára, ọ̀rọ̀ tó dá, ìláforíjì fún wọn tí wọ́n bá tún láṣìṣe sí wa, ìláforíjì fún tó bá gbégbèsè tí ó dá, kó má jẹ́ torí pé ó gbégbèsè tí ó dá ni ló fi wá mọ wá yẹ̀yẹ́ rẹ̀ láwùjọ, ló fi mọ́ ni ẹ̀wọ̀n tí mo ṣe báyìí fún ẹ̀wọ̀n tí gbogbo ọjọ́ tó bá ti lè dán wò, gbogbo ohun tó ṣe ó dà sán níwájú Ọlọ́run. Lọ́lọ́run bá fi sọ ní àyà 263 wípé kó o máa sọ̀rọ̀ rẹ̀, kó o máa láforíjì fáwọn tó o ṣoore fún, ó dáa fún ọ ju pé kó o ṣe sàárà, kó a jẹ́ pé lẹ́yìn sàárà ni Ìnira, ìdààmú ló mọ̀ kó bá wọn tó ṣe sàrà fún. Èyí ní àyà 263 ní bẹ́ẹ̀ bá ti ṣe sọ. Ní àyà 264, ọlọ́wọ́n ọba wa ń pè wá ní kìlọ̀, ń pè wá ṣàkíyèsí. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin múmi ní ẹ̀yin tẹ́ gbà fọ́lọ́run, ẹ má bà sàrà yín jẹ́ pẹ̀lú rẹ̀gùn àti ìkó ìnira bẹ́ẹ̀ ni tí ẹ ṣoore fún. Bẹ́ẹ̀ náà kan náà, gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ rẹ pẹ̀lú kárìmí, tẹ́ náwó yín sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú kárìmí, àkíyèsí nu ẹ̀yin náà, ẹ má fi kárìmí fi bá iṣẹ́ yín jẹ́. Ó fún wa lápèjúwe níbẹ̀ lérí wípé ayé ò mọ̀ rò wípé èèyàn rẹ ní, ayé ò mọ̀ rò wípé èèyàn dáadáa ní, kò sí sẹ́sàn kan fún yín lójú ọ̀nà níwájú Ọlọ́run ọba. Àpèjúwe yín yóò máa dàbí kíni? Yóò máa dàbí ẹni tí yóò máa dàbí àpáta tí ń bẹ ńlẹ̀, tá a wá bu yẹ̀pẹ̀ díẹ̀ sí, tí yẹ̀pẹ̀ wá ń bẹ lókè rẹ̀, tí ó pé yẹ̀pẹ̀ ni làwọn èèyàn ń wò, ni wọ́n ń sọ wípé a yẹ̀pẹ̀ máa ń bẹ láyè báyìí tó pọ̀. Wọ́n mọ̀ wípé àpáta lásán ló wà ń sálẹ̀, ìyẹ̀pẹ̀ tí ń bẹ lórí rẹ̀ bíntín ni. Òjò bá wá dé, òjò wá kó yẹ̀pẹ̀ ní kó lábẹ́ lórí àpáta, àmọ́ wá bu àpáta lásán. Gbogbo rẹ tó bá ti ń ṣe kárí mi, mọ̀ pé nǹkan kan ò sí mẹ́, kò sí nǹkan sáǹfààní tó fẹ́ rí látara èyí ń. Ọlọ́run ọba wa lónìí, àyà 265 la fẹ́ wá mẹ́nu bà lọ́dẹ 69 básìkò bá ṣe gbà wá sí láfi tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. Ọlọ́run ọba ń sọ fún wa wípé a'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. ومثل الذين ينفقون أموالهم ابتغاء مرضات الله وتثبيتا من أنفسهم كمثل جنة بربوة أصابها وابل كمثل جنة بربوة أصابها وابل فآتت أكلها ضعفين فإن لم يصبها وابل فطل والله بما تعملون بصير. Ọlọ́run ọba ní ngbà tí ṣàlàyé fún yín àtúbọ̀tán àti bó ní ẹni tí bá ń náwó tiẹ̀ nítorí kárìmí, abẹ́ni tí ń náwó tó ń ṣèrègùn lérí rẹ̀, abẹ́ni tí ń náwó tó tún sọ ìdá sára ẹni tó náwó sí, ẹni tó náwó fún ni ìsọkúsọ ní sọ sí lára, ẹ̀san irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ọba ti ṣàlàyé rẹ̀ fún wa láyà ní àyà 264, 265. Ọlọ́run fẹ́ wá gbàlàyé fún wa fẹ́ni tó bá wá náwó tiẹ̀ nítorí Ọlọ́run, kí lẹ̀san tí ń bẹ fún, báwo lẹ̀san rẹ̀ yóò ti ṣe rí, kí lápèjúwe tá a lè fún yín nípa bẹ́sàn rẹ̀ ṣe fẹ́ tó níwájú Ọlọ́run. Ọlọ́run ọba ní wa mathalu alladhina yunfiquna amwalahum, àpèjúwe tá a fẹ́ fi lélẹ̀ fún yín nípa ẹni tí ń náwó tiẹ̀ nítorí kíni, ibi tí mardatillah, ó ń fowó tó ń náà nì, ó fi ń wá ìyọ́nú Ọlọ́run, ó fi ń wá pé kí Ọlọ́run ọba kó gbà òun lẹ́rú, ó fi ń wá pé kọ́lọ́run kó kà òun kún àwọn ẹni rẹ̀. Kò fi máa lérí pé lérí èyí òun nìkan, lérí wípé Ọ̀yọ́ Ọlọ́run, gbogbo èyí tí mo ń ṣe yìí, ìdùnnú rẹ, ìyọ́nú rẹ sí mi, òun ni mo fi ń wá. Ọlọ́run ọba ní ó ń wá ìyọ́nú Ọlọ́run ọba, wa tathbitan min anfusihim. Ọ̀nàwó yìí lẹ́ni tó fi ń fi iṣẹ́ rẹ̀ fi rinlẹ̀ lójú gbogbo, lówájú gbogbo àwọn èèyàn, àwọn ẹni tí wọ́n fẹ́ náwó, ó ń fi ìnáwó rẹ̀ yìí, ó fi ń fi kánáwó sírí ìlànà Ọlọ́run ọba, ó fi ń rinlẹ̀ wípé ẹgbọ́ ohun tó Ọlọ́run ọba ní a máa ṣe ní. Èyí ló jẹ́ sìn, èyí ló jẹ́ ìlànà Ọlọ́run ọba, ó ń fi ń rinlẹ̀.
Tathbitan min anfusihim. Ó tún fi ìfẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ sórí iṣẹ́ Ọlọ́run, sórí àṣẹ tí Ọlọ́run bá pa kó yí ọ dáadáa. Tathbitan, ó fi ń fi iṣẹ́ yìí fi rinlẹ̀ sínú ẹ̀sìn, ó sì tún fi ń fi ẹsẹ̀ ra rẹ̀ fi rinlẹ̀. Ìmáa ṣe dáadáa, ó fi ń rinlẹ̀ láti rí ọwọ́ ara rẹ̀. Ó ń fẹ̀sìn ní ìwà ni fi rinlẹ̀ sínú ẹ̀sìn, ó sì tún fi ń rinlẹ̀ nínú ìṣe ayé ra tiẹ̀. Kò tún mọ bẹ́ẹ̀, tathbitan min indi anfusihim, ó sì tún fi ń hàn àwọn mùsùlùmí yòókù wípé bó ṣe yẹ ká máa ṣe rèé, ntí Ọlọ́wọ́n ọba tó gbà wá láyé rẹ̀ ní àṣẹ tí Ọlọ́wọ́n ọba tó pa ní, ó tún fi ń fọrẹ́ mọ́ kó níbi orúkọ tí ó dá láwùjọ. Tathbitan min anfusihim. Ǹjẹ́ sí wípé ìrẹ́ àfá, ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ ìyá mi tó náwó sójú ọ̀nà Ọlọ́wọ́n ọba, tó fi ń wáyọ̀ ọ̀nà Ọlọ́run, jẹ́ ká àníyàn rẹ kó tún máa jẹ́ àníyàn ẹni tó fi ń gbẹ́sìn lárugẹ. Máa wáyọ̀nù kó o sì tún máa láníyàn wípé ẹ̀sìn Ọlọ́wọ́n ọba lèyí, ẹ̀jẹ̀ á máa ṣe. Kọ́dà tó bá lè máa wáyé nínú ọ̀rọ̀ rẹ̀, kó tún fi máa fòró àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù káwọn náà ó lè máa ṣe bá láìfí. Tathbitan min anfusihim, kéyìí kó máa wá látọ̀dọ̀ rẹ̀, látọ̀dọ̀ yín sára ẹ̀sìn Ọlọ́wọ́n ọba, kẹfì máa gbẹ́sìn lárugẹ, kẹfì máa ṣàfọ̀mọ́ ra yín láwùjọ, kẹfì máa wọ́ orúkọ tó dáa fẹ́sìn, kẹsì tún fi máa fi iṣẹ́ rẹ̀ fi rinlẹ̀. Àmọ́ wá ṣọ́ra láàrin ni lára tathbitan min anfusihim, má jẹ́ kí alẹ́ àwò kó wọnú àníyàn rẹ̀, má jẹ́ ká Ṣetánì kó gbabẹ̀ wọlé sí ọ lára, jẹ́ Kẹ́mi rẹ̀ kó dúró pọ́nbélé lérí wípé ẹ̀sìn Ọlọ́wọ́n ọba ni mo ń fẹ́ kó rinlẹ̀, àṣẹ tí Ọlọ́wọ́n ọba ń pa là ń fẹ́ kí gbogbo ayé ó múlò. Ǹjẹ́ Ọlọ́wọ́n ọba ní tó o bá lè ṣe bẹ́ẹ̀, á wá wo bẹ́sàn rẹ ṣe fẹ́ tó níwájú Ọlọ́run, wá wo irúfẹ́ ipò tá a fẹ́ gbé fún ọ lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba. Kí ni ipò ní Ọlọ́wọ́n ọba ní kamathali jannatin. Iṣẹ́ tó ṣe yìí, àpèjúwe ẹ̀san tó fẹ́ rí òun lápèjúwe oko tá à ń ṣerúgbìn mẹ́, tá à ń gbin oríṣiríṣi nǹkan èso nínú oko yìí. Iboloko ní wá wà bìrọ̀bùwà tí ń bẹ láyè tó ga díẹ̀, kìí ṣe pé ń bẹnu kòtò tó já sí wípé tí òòrùn bá ti dé àárín sánmọ̀ kò ní í débẹ̀, tí ìjì ní ó máa pọ̀ ńbẹ̀. Ọlọ́wọ́n ọba ní rárá o, bìrọ̀bùwà tí àyè tó ga díẹ̀ tí gbogbo ayé ó máa rí, tóòrùn bá yọ lẹ́ẹ̀kan náà yóò máa yọ sí, tí ó já sí wípé gbogbo ohun tó bá jáde nínú oko yìí yóò máa róhùn tó tó gẹ́, yóò máa rí bòjì tó tó gẹ́, yóò wà láyè tó ṣe é wò tó tún fáìn, tí gbogbo ayé ó lè máa rí wípé áá òòrè mọ̀ ní ọlá Ọlọ́wọ́n ọba mọ̀ ní. Kamathali jannatin bi rabwatin asabaha wabilun. Ó ti ń bẹ láyè tó ga, òjò tó dáa tó pọ̀ ó wá rọ̀ sí. Fa'atat ukulaha di'fayn. Ìgbà tó rójò tó tójò tí ó fi mú mẹ́sọ̀ gidi wá, Ọlọ́wọ́n ọba wá ní nígbà tí gbogbo àwọn ìyẹsẹ̀ yìí pèsè lára, atat ukulaha, èso rẹ̀ tó fẹ́ mú wá ń kọ́, di'fayni, ìlọ́po méjì èso títí máa ń mú wá lọ́dọọdún tẹ́lẹ̀ ni ó mú wá. Ìlọ́po méjì èso táwọn oko yòókù ń rí lòun mú wá. Ọlọ́wọ́n ọba fẹ́ fi yé wa wípé ẹ̀san àdìpèlé àdìpèlé láàmú san fún gbogbo ẹni tó bá já sí wípé ó ṣiṣẹ́ rẹ̀ tó fi ń wáyọ̀ ọ̀nà Ọlọ́wọ́n ọba, ó ṣiṣẹ́ rẹ̀ tó fi ń wà lọ síwájú ẹ̀sìn, ó ṣiṣẹ́ rẹ̀ lẹ́ni tó fi ń fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ sínú ìjọsìn fún Ọlọ́wọ́n ọba. Gbogbo ẹni bá ti ṣe báyìí, tá a bá san wọ́n lẹ́san bí bá ṣe ṣe fólókò yìí, bẹ́ẹ̀ náà láà ṣe fún wọn. Àdìpèlé àdìpèlé ni wọ́n máa rí. Ọlọ́wọ́n ọba ní Oko tá ń sọ yìí, fàyínlámú yóò síbò háwà bìlú, kọ́dà kó tó ajá sí kò tí ò sójò ńláńlá. Fàtọ́l ẹ̀fún òjò tí ó mú so, tí ó mú nǹkan irúgbìn jáde, á ní kó rọ̀ sí i. Ń já sí wípé àtòjò ńlá yóò mú èso rẹ̀ wá, kọ́dà bó tún já sí wípé ẹ̀fọn òjò nìkan náà ló tẹ̀ ń yọ òjò wẹ́líwẹ́lí lásán ní rọ̀ sí i, yóò mú èso rẹ̀ wá. Wallahu bima ta'maluna basir. Ọlọ́wọ́n ọba, ọba mi tó rí gbogbo ń tẹ̀ ń ṣe níṣẹ́, tó sì mọ gbogbo ń tẹ̀ ń ṣe níṣẹ́ fínífíní, òun ló ń fún wa lálàyé ọ̀rọ̀ yìí o, wípé bẹ́sàn àwọn ẹni tí bá ń ṣiṣẹ́ fi wá ìyọ́nú Ọlọ́run, fi wójú rẹ̀ Ọlọ́run bó ṣe fẹ́ torí. Ǹjẹ́ àlàyé ló mọ̀ ti gbọ́ yìí? Ìrẹ́ náà bó bá fẹ́ ṣe nǹkan kan, ṣe ń torí Ọlọ́run. Ó fẹ́ ṣe sàárà, ṣe ń torí Ọlọ́run. Máa fi wá ìyọ́nú Ọlọ́run ọba, kó o sì máa fi fẹsẹ̀ sí rẹ fi rinlẹ̀. Ìyún láyà wa àkọ́kọ́, àyà 265. Àyà 266, Ọlọ́run ọba tún tẹ̀síwájú, ó ní kíni? Ayawaddu ahadukum an takuna lahu jannatun min nakhil. An takuna lahu jannatun min nakhilin wa a'nab. Tajri min tahtiha al-anhar. Lahu fiha min kulli ath-thamarat. وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت. كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون. Ọlọ́run ọba ní àyàwọ́dù ahadukum, ẹ̀yin tẹ́ ń ṣèrègùn lérí ìnáwó yín tẹ́ ń ṣe sójú ọ̀nà Ọlọ́run, àbí ẹ̀yin tẹ́ ń fi ọlẹ́ àwò fi ṣiṣẹ́ yín tó jẹ́ sí pé kárí mi yìí náà lẹ́ ń torí rẹ̀ ṣe gbogbo iṣẹ́, káyé lè mọ̀ mí, kí wọ́n lè mọ̀ pé mi lólówó àgbà, kí wọ́n lè mọ̀ pé mi ni mò ń náwó sí jù láàrin gbogbo wọn, kí wọ́n lè mọ̀ pé ìyẹn ló ń torí ẹ̀ ṣe. Ò mọ̀ ṣe lẹ́ni tí fi ń wáyọ̀ ọ̀nà Ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba ní ẹ̀yin jàmá oníkárí mi, ẹ̀yin jàmá ọlọ́lẹ̀ àwò, ẹ̀yin jàmá onírègùn lérí àwọn èèyàn, àbẹ́yìn tẹ́ ń ṣe oore fáwọn èèyàn tẹ́ tún kò nira báwọn, ẹ wá gbọ́ o. Afẹ́ fún yín lápèjúwe kan. Ṣé yóò dùn wọ́n yín bí? Ṣára yóò sì gbá bí? Tí n tá a fẹ́ wì tó bá lọ ṣẹlẹ̀ sí yín, ǹjẹ́ nu yín lè dùn? Káwá sọ pé ìkan nínú yín ó lóko tó kò yí tó kó, ó sì gbin èso dàbídùn, àbọ̀pẹ ló gbìn sí inú rẹ̀ lọ zaa ní sáìdì kan, ó tún mú sáìdì míì, ó tún gbin rẹ̀zẹ̀ sínú ẹ̀ lọ zaa. Àbí lọ́dọ̀ wa ní ó gbin ọ̀pẹ sí kan, ó gbin àgbọn síbì kan, ó sì tún wá gbin àwọn àgbàdo, àwọn tí ó kà á lójú ẹsẹ̀, ó tún gbin àwọn náà lọ zá. Bójú kan kò tán náà ni, ó tún gbin yín náà lọ zá. Tajri min tahtiha al-anhar. Omi wá ń ṣàn láàrin rẹ̀, ó tún lànà omi, ó lànà àwọn odò kéékèèké sáàrin àwọn oko yìí, léyìí tó já sí wípé àìsómi kọ́ ni ó mú àwọn irúgbìn wọ̀nyí mọ́ mú èso wá, ó ń fún wa lómi déédéé, léyìí tó já sí wípé ó ṣe fọ̀rájìgbà bí ó ṣe fọ̀rájìgbà ọ̀hún.
Ó wá lànà omi tómi wá ń lọ tómi ń bọ̀ láàrin rẹ̀, léyìí tí ó já sí wípé èso wọn yóò fi lè dà. Fiha min kulli thamarati, gbogbo èso tẹ bá ń fẹ́ lẹ́bàá ń bẹ̀. Tọlọ́pàá tiẹ̀ ó lè so tó dáa, tálágbọ́n ó lè pò so tó dáa, àwọn yòókù náà mèremère èso mẹ́mẹ́ lọ. Kò wá ó wá ṣẹlẹ̀ wípé wọ́n sọ ọba olùkèbárù, bàbá tó lóko yìí àgbà ti dé, àgbà ó ti dé, kò lè lọ́bì kan mọ́, kò lè ṣiṣẹ́ míì kan mọ́. Nǹkan kan ṣo tó kù fún tó ń gbọ́kànlé tí ó máa mú oúnjẹ wá, tí ó máa mú ìfọ̀kànbalẹ̀ wá fún náà lóko yìí. Ó ti rí wípé oko sì tó ko, nǹkan irúgbìn sì tó rúgbìn nínú rẹ̀, léyìí tó já sí wípé tí ó bá ka nǹkan èso lọ́dún ó tó ó fi jẹun, títọ́ ọdún mi ò fi dé, ó tó ó fi ṣayé, táyé ó sì máa mọ̀ wípé ọlọ́lá ni, èèyàn gidi ni, àgbà ti dé. Ọlọ́run ọba wa ní ọ̀rọ̀ rẹ̀ wá mọ lérí pé òun nìkan dàgbà. Ọlọ́run ọba ní walahu dhurriyyatun du'afa, ó tún wá láwọn ọmọ bẹ́ẹ̀rẹ̀, láwọn ọmọ kéékèèké táwọn náà ò lè ṣiṣẹ́ kan, tó já sí pé gbogbo ohun tí wọ́n ń retí kí lè so tó fẹ́ tara oko yìí jáde, èso oko, nǹkan oko tí wọ́n náà la fẹ́ fi bọ́ àwọn ọmọ kéékèèké yìí, òun la sì tún fi bọ́ bàbá náà ni bàbá papọ̀ ó tún fi bọ́ra rẹ̀. Wọn lọ́nà àrísìkí kan mọ́ yàtọ̀ sóko yìí. Ibi tó ko ó ti wá mọ́ èso wá lé èso tó pọ̀, tọkàn ti balẹ̀ wípé Alhamdulillah bí sọmọ ṣe jáde yìí pẹ̀lú ko yìí bó ṣe tó yìí, tá a bá kẹ́sọ̀ mẹ́ nísìnyí, Alhamdulillah, ọlọ́lá mọ̀ ni, ìfọ̀kànbalẹ̀ mọ́ ni. Ọlọ́wọ́n bá ní ibi tó kó ti wá tó ti wá gba, tó tẹ̀sọ̀ rẹ̀ ti dà, tó ti gbódé, tó ti tó bẹ̀rẹ̀ sí ní máa ká. Àwa ní àsọ́ọ́bà ìyẹn sọ́ọ́rùn, àwa ní kí atẹ́gùn, ìjì atẹ́gùn tó ń kó iyẹ̀pẹ̀ tí ń yí nílẹ̀ báyìí títí yí lọ sí sánmọ̀, níjẹ́ atẹ́gùn tó ní agbára pẹ̀lú yẹ̀pẹ̀ tí tó kúnlẹ̀ bámbám àtòrúkú. Kò wá mọ bẹ́ẹ̀, kò wá ṣàtẹ́kùn atẹ́gùn oníyẹ̀pẹ̀ náà nìkan ni la fi ń ṣe àdánwò yìí. Fi iná rún, ó wá mú iná lọ́wọ́. A ní kí atẹ́gùn yìí kó jà sínú oko yìí pẹ̀lú yẹ̀pẹ̀ rẹ̀, pẹ̀lú iná rẹ̀, kí iná kó máa sun gbogbo àwọn nǹkan èso náà àtàwọn igi náà, kí yẹ̀pẹ̀ kó sì máa gba gbogbo ẹ̀jẹ̀ pátápátá. Tó wá dibi wípé èso tá a ti níran kan sí, èso tá a ti ń rò pé látara ẹ̀ láti rí àrísìkí, láti rí fọkànbalẹ̀, ìyàtara kọ́ gbogbo ẹ̀ wá jóná pátápátá. Ẹ̀yin tẹ́ ń ṣe kárí mi, Ọlọ́run ọba ń gbàpèjú kalẹ̀ fún yín bí iṣẹ́ yín ṣe fẹ́ rí lálẹ́ kìyàmọ̀ nù, bọ́rọ̀ yín ṣe fẹ́ rí níwájú Ọlọ́run ọba nù. Tẹ́ ẹ ti rò wípé àwọn ti níṣẹ́, áá mo náwó báyìí, mo ṣe báyìí náà tí mo ṣe, tá a bá fi déwájú Ọlọ́run, áá ọkàn balẹ̀, ẹ̀yìn tá a ti síwájú pọ̀. Tó sì jẹ́ pé gbogbo ohun tẹ́ ẹ ṣe lóore Ọlọ́run ọba ògbà kan mẹ́ẹ̀ lọ́la kárí mi yín, lọ́la ìnira tẹ́ ń kó bá wọn èèyàn látara ẹ̀, kò sí nǹkan kan tọ́lọ́run bá gbà ní lérí ẹ̀. Ẹ wàá dálé kìyàmọ́ tẹ́ ti ń retí pé ẹ̀san rẹ̀ lẹ fẹ́ gbà, ẹ wàá ní ẹ̀san kan gbà ó. Gbogbo ẹ̀ ní ó. Wa qadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura. Gbogbo ohun tí wọ́n wá ṣe níṣẹ́, á wá mú wọn lọ sídìí rẹ̀, á wà ní ẹ̀mọ́ bọ̀ wá wò. Gbogbo ẹ̀ yóò wá dàbúrú lásán, yóò wá di bí dàbí omi tẹ́ ń wò lára dígí tẹ́ débẹ̀ jẹ́ kí gbogbo ọkàn jọ wálẹ̀ ní wùú tí ò sí nǹkan kan tẹ́ fẹ́ rí mbẹ̀ mọ́. Yóò wá dàbí omi tẹ́ ń wò ránṣẹ́ lórí àpáta.
Tẹ́ súnmọ́ bẹ́ẹ̀ tẹ́ nígbà kankan bí ó ṣe jẹ́ fún wọn nù. Ọlọ́run bá ní kadhalika yubayyinu Allahu lakumul ayat. Báyìí la ṣe ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ Ọlọ́run, àwọn àmì Ọlọ́run, bá a ṣe ń ṣàlàyé rẹ̀ fún inú. Bóyá làákàyè lè jí wá, bóyá ẹ lè ronú kẹ́pẹ́ wàdà, bóyá ẹ̀rín ní kárí mi ẹ lè ṣíwọ́. Gbogbo àwọn àpèjúwe àmì àmì tá à ń fún yín yìí, kẹ́ ẹ lè tètè padà nísìnyí, kó má jẹ́ pé wájú Ọlọ́run ọba lẹ́wà dé gbogbo ní ẹ̀wá ní kòásì ní tẹ́ fẹ́ mú jáde o, ẹ máa wá gé ka yín jẹ. Ah, Ọlọ́run mọ̀ ṣe bẹ́ẹ̀ fún mi, mọ̀ ṣe bẹ́ẹ̀ fún wa fẹ́nìkan ní gbogbo wa o. Gbogbo owó yín tẹ́ bá ná, ẹ máa ná lẹ́ni tí fi ń wá ìyọ́nú Ọlọ́run, lẹ́ni tí fi ń wá àdùn inú Ọlọ́run, lẹ́ni tí fi ń wá àgbéga níwájú Ọlọ́run. Kó má jẹ́ nítorí èèyàn o. Bẹ́ẹ̀ bá ṣèkan nítorí èèyàn, tí yín sì bàjẹ́ nù. Ǹjẹ́ àyà méjì àkọ́kọ́ tí Ọlọ́run ọba ó fi ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀yin náwó náwó fún wa nù. Àkọ́kọ́, ẹni tó bá náwó tiẹ̀ tó fi ń wá ìyọ́nú Ọlọ́run, àpèjúwe tọ́lọ́run bá gbé kalẹ̀ fún un. Ìwọ náà tó wá ń náwó tó fi ń ṣe kíni, tó fi ń wá kárí mi, tó fi ń ṣèrègún, tó fi ń wá kí wọ́n lè dá ọmọ láwùjọ, ò ṣe nítorí Ọlọ́run ọba o. Ọlọ́run ọba ti sọ pé ana agna shuraka ani shirk. Ọlọ́run ọba ní à gbogbo ẹni tí bá òun ò nídìí pé ká sùn kankan mọ́ òun o, kápẹ́ nìkan kankan papọ̀ mọ́ òun, torí kò sí ní tó jọ òun, kò sì sí tó tóun. Ta lẹ fẹ́ gbé òun sẹ́gbẹ̀ẹ́ àbí ta lẹ fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ tòun lórí iṣẹ́ yín tẹ́ bá ń ṣe? Bó o bá ti dán wò, Ọlọ́run ọba ní òun ò ní gbà lọ́wọ́ rẹ̀ mọ́ ẹni tó fi fún un yẹn, òun ló nídìí nǹkan tí òun fẹ́ fi lọ́lá, òun Ọlọ́run ọba ò nídìí ẹ̀. Ǹjẹ́ lọ súnmọ́ lọ sọ́dọ̀ rẹ̀ kẹ́ ẹ mọ́jọ ṣe irú kan náà, kẹ́ ẹ mọ́jọ jẹ́ ìjọ kan náà, kò bá wọn Ọlọ́run ọba mu. Ǹjẹ́ àyà méjì àkọ́kọ́ òun nù, a máa wá tẹ̀síwájú láfi máa lọ ìdí àyà kẹta. Ọlọ́run ọba sọ wípé يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد. Ọlọ́run ọba ní يا أيها الذين آمنوا, ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo fẹ́mi Ọlọ́run. Ọlọ́run ọba ní ẹ̀yin tí ẹ gbà Ọlọ́run ọba gbọ́ lódodo, ṣe dúró tẹ̀sìn Ọlọ́run ọba, tẹ̀sí gbà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lójíṣẹ́ pàtàkì látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wá gbàlàyé nípa pé kí lẹ fẹ́ máa ná, yálà nínú owó yín ni, yálà nínú nǹkan èso yín ni, kọ́lítì wo lẹ fẹ́ ná fọ́lọ́hun, bó o ní tẹ́ fẹ́ ná, bó ti fẹ́ rí. Ẹ ti gbọ́láyé bẹ́ẹ̀mí yín láti rí nígbà tẹ́ ẹ bá ná, èyí tó gbọ́dọ̀ máa bẹ lọ́kàn yín tẹ́ ẹ bá náwó, àlàyé nílẹ̀ kọ́kọ́ gbọ́. Ìṣesí yín pẹ̀lú àwọn tẹ́ ń náwó sí àti ṣàlàyé ìhun lákọ̀ọ́kọ́. Ìsín ọkàn yín sẹ́ni tẹ́ ẹ fẹ́ náwó fún, sówó tẹ̀ ń ná, ẹ ti gbọ́ àlàyé yín náà. Wàyí kí wàá ní tẹ́ ẹ fẹ́ máa ná gidi náà gangan gangan gangan, bó ló ń láti rí, bó ló ti ṣe yẹ kó dáa tó. Ọlọ́wọ́n ọba ní anfiqu min tayyibati, èyí tó bá dáa jù nínú tí ń bẹ lọ́dọ̀ yín, bójówó ni, Èyí tó jẹ́ halali nínú owó yín, èyí tẹ́ ẹ fi ẹ̀mí tó dáa, iṣẹ́ tó dáa tẹ́ ẹ fi kó jọ nínú owó, kìí ṣe èyí tẹ́ ẹ kó jọ pẹ̀lú rìbá, kìí ṣe èyí tẹ́ ẹ kó jọ pẹ̀lú olè, kìí ṣe èyí tẹ́ ẹ kó jọ pẹ̀lú corruption, kìí ṣe èyí tẹ́ ẹ lọ kó dààmú báwọn ènìyàn fi kó jọ rárá. Èyí tẹ́ iná mọ̀ wípé yes, ah, sàlẹ̀ mi lèyí, ah, ẹ̀tọ́ mi lélẹ́yìí, oògùn mi lélẹ́yìí nínú owó yín, òun ni ẹná fọlọ́hún. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé inna Allaha tayyib la yaqbal illa tayyiba. Ọba tó da tó mọ́ náà ni Ọlọ́run, kò sì ní ìgbà kankan lọ́dọ̀ yín o bí kì í bá ṣe ń tó mọ́ tó da. Lànàbí sallallahu alayhi wa sallam ní àṣẹ tọ́lọ́wọ́n bá pa fáwọn ànábì Ọlọ́run náà ló pa fáwọn múmìnì náà lérí wípé kulu min tayyibati ma razaqnakum. Bẹ́ẹ̀ bá jẹ nǹkan kan, èyí tó dáa jù náà ni ẹ jẹ. Ǹjẹ́ nípa báyìí tẹ́yìn náà ó bá sì wá fún àwọn èèyàn ní nǹkan kan tẹ́ ẹ sì fi ṣe sàárà, tẹ́ ẹ fi tọrẹ, èyí tó dáa náà ni ẹ fi tọrẹ. Tó gbé tẹ́ bá lọ fi tí ò dáa fi tọrẹ, ẹ̀ ń fáwọn èèyàn ní nǹkan tí ò dáa jẹ ni. Ó wá ní sàárà ni, ẹ̀ ń gbà tó ti jẹ́ sàárà, ẹ̀ bó o là ń gbé ìrẹsì pàkúta, ẹni oníbàárà kọ́ láti gbọ́ orí ẹ̀ pé ò sáfọ́lọ́hún. Òǹbàrà kọ́ lòún fún ní nǹkan, òǹbàrà tó wà wájú ọ̀rọ̀ gbóhùn nígbà sàárà ni. À ń gbé sàárà gbére ọwọ́ tiẹ̀ ní, òun kọ́ ló ní sàárà, òun kọ́ ló fẹ́ san ọ́ lẹ́san, tó ní ní ó san ọ́ lẹ́san ni. Nítorí pé ẹ̀san àtoríire tí ń bẹ lára sàárà kìí ṣe ẹni tí ò ní ló fẹ́ fún ni. Ìgbà tó o gbé sàárà lọ, kí ló ń torí ẹ gbé sàárà lọ? Bá ààrẹ bá ń ṣe, Ọlọ́run bá ń kọ́ ààrẹ lọ. Ara ń ní mi, Ọlọ́run ọba fún mi lọ́kàn balẹ̀. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi, Ọlọ́run bá ń forí ẹ̀jì mi. Àwọn ọmọ mi jẹ́ wọ́n lálùbáríkà, iṣẹ́ mi jẹ́ ó ní ìlọsíwájú, tá lè ṣe gbogbo èyí hun. Ọlọ́run ọba ló fẹ́ ṣe. Ọlọ́run ọba ló ní o ṣe sàárà, ń já sí pé dùn àwọn kan nínú kí wọ́n ṣàdúrà fún ọ. Látara bẹ́ẹ̀, èmi náà ó ṣe tèmi náà fún ọ. Àwọn ẹni tí àrísìkí Ọlọ́run ọba ò tí ì dọ́dọ̀ wọn bá ń kó o lọ fún wọn, tó kú bá dọ́dọ̀ ọba dọ́dọ̀ wọn, àwọn ní Ọlọ́run mọ̀ ṣe. Ǹjẹ́ lérí wípé déédéé tọ́lọ́run bá ń fẹ́ kó ṣẹlẹ̀ lérí ilẹ̀, ìwọ náà kópa kàn mẹ́ lọ́lọ́run ọba ó fi wá ní ìgbà tó o sì ti láníyàn wípé mi Ọlọ́run ọba lòún ṣe é fún ló fi fún wọn. Ǹjẹ́ èmi náà ó sì san wọn náà lẹ́san tó dáa. Nípa báyìí, èmi Ọlọ́run ọba yìí fún yàn ní nǹkan burúkú, nǹkan tí ò bá dáa. Gbogbo ohun tẹ́ ẹ bá sì fẹ́ wá gbé kalẹ̀ ló kọ́ mi, ẹ mọ̀ jẹ́ ó jẹ́ ní tí ò dáa. Èyí tó bá dáa jù nínú tí ń bẹ lọ́dọ̀ yín, òun ni ẹ gbé fáwọn ẹ̀dá mi lóko èmi Ọlọ́run. Torí pé ìgbà ó bá fẹ́ gbé sàrà kalẹ̀, ó sọ fún ọ wípé Ọlọ́run ọba ló ní gbé e wá fún yín. Ǹjẹ́ ẹ sì mọ̀ wípé tá a bá ń ṣe sàrà, tá a bá ń gbé kalẹ̀, Ọlọ́run ọba ó gbà á. Làwọn tẹ̀ ń gbéwó fún, gbà bá gbé fún, Ọlọ́run ó gbà á, Ọlọ́run ó gbà á, Ọlọ́run ó gbà á ni wọ́n á ń sọ sérí ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé àwa kọ́ lẹ gbé fún o, Ọlọ́run ọba lẹ mọ̀ gbé fún, Ọlọ́run ọba ó sì gbà lọ́wọ́ yín. Ọlọ́run ọba ní tó bá jẹ́ báyìí ni o, anfiqu min tayyibat ma kasabtum. Ẹ̀ń tẹ́ ẹ bá rí kó jọ lówó, èyí tó bá dá nínú ẹ̀ ní fi ṣe sàárà. Gbogbo èyí tí ẹ bá mọ̀ pé kò dáa, ẹ má fi ṣe sàárà. Nítorí tẹ́ ẹ bá fi ṣe sàárà, ẹ pàdánù rẹ̀, kò wúlò fún yín. Alọ́kẹ́ tẹ́ ẹ bá gbé kalẹ̀, tẹ́ ẹ gbé síbòmíì, tẹ́ ẹ dàníyàn sàárà ṣeré, ó tuntun lè wúlò fáwọn ẹnìkan, ó tún lè wúlò fáwọn ẹrú Ọlọ́wọ́n ọba kan, fáwọn ẹ̀dá Ọlọ́wọ́n ọba kan. Tó o bá ti wá gbé pé sàárà lòun fi ń lọ ṣe, ọlọ́kó dànù ni, kò sí nǹkan tó fẹ́ mú wá fún un. Tí o bá ti jẹ́ ní tó dáa, owó olè tẹ́lẹ̀, owó jìbìtì kò lè mú nǹkan rẹ̀ kan fún ọ, inú àánú náà ló ti wà tẹ́lẹ̀.
Tí ò bá tuntun nífa ẹ̀ṣẹ̀ fún ọ lẹ́yìn rẹ̀. Min tayyibati ma kasabtum, gbóhùn tẹ́ bá rí kójọ lọ́wọ́, èyí tó bá dá láàrin ẹ̀rìn kẹ́ fi ṣe sàárà. Wa mimma akhrajna lakum minal ard, bó sì já sí wípé nínú tá a yọ jáde fún yín láti inú ilẹ̀, láwọn èso, láwọn nǹkan irúgbìn lóríṣiríṣi, èyí wọn náà sàárà ń bẹnu ẹ̀. Àmọ́ èyí tó bá dànù ẹ̀ ní ẹ yọ jáde fi ṣe sàárà. Bó jẹ́ dàbídùn ni, èyí tó ṣe é wò, tó ládùn, tó péye, òun ni ẹ yọ jáde, èyí tó Ọlọ́run bá sì fẹ́ nù. Nítorí pé èyí tẹ̀yin náà ń fẹ́ tẹ́ lè jẹ nílé yín, tí ó jẹ́ àdùnnú yín, tí ó jẹ́ àdùnnú yín, òun làwọn èyí tó dà yìí. Ọlọ́run bá sì ti sọ fún wa lọ́pọ̀lọpọ̀ àyè nínú Al-Qur'ani, lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Bó bá jẹ́ pé ire lẹ̀ ń fẹ́, tó bá jẹ́ sí wípé àgbéga lẹ̀ ń fẹ́, bájọ́ lálẹ́ ń fẹ́ níwájú Ọlọ́run, ẹ̀ lè rí o, títí tí ó fi já sí wípé gbogbo ń tẹ́ ẹ bá ná, ẹ̀yin tẹ́yin náà nífẹ̀ẹ́ sí. Oúnjẹ ló fẹ́ fún àwọn èèyàn, oúnjẹ tó ń jẹ ńlé rẹ náà ni ó fẹ́ àwọn èèyàn. Ó fẹ́ pín ráìsì, ráìsì wo ló nífẹ̀ẹ́ sí tó já sí wípé tán bá sè fún rẹ náà yóò mọ̀ wọ́ jẹ, òun ni ó fi ṣe sàárà, òun ni ó fi tọrẹ. Àmọ́ wọ́n nífẹ̀ẹ́ sí bàsímọ̀tì, ó wá lọ ní sàárà, àti bí ti sàárà lélẹ̀, àròsọ ní kí wọ́n sè fún wọn. Àròsọ ló fẹ́ pín, ìrẹ́ ò lè pín bàsímọ̀tì tó ń jẹ. Ó tí ì ṣe tán fún tọ́lọ́hún wa o. Mímọ̀ tuhibbun tó bá nífẹ̀ẹ́ sí, òun fẹ́ jẹ́ ni tó ga nínú sàárà nù. Tó bá tó ajá sí pé o ò gbégbèsè pé kí rẹ̀ tó àwọn èèyàn ńláńlá nínú sàárà, ǹjẹ́ èyí tó dáa jù, bó jẹ́ àròsọ náà ló fẹ́ rà, jẹ́ èyí tó béèrè, èyí tó jẹ́ quality tó dáa nínú àròsọ ni ó rà náà, tó bá dáa jù nínú rà. Kìí ṣe pé nígbà wọn ti dé, ẹ mo fẹ́ ra àwọn ráìsì kan, kí lẹ fẹ́ fi ṣe? Wọn á bi ẹ́ léèrè. Ah, mo fẹ́ fi ṣe sàárà. Ṣe bí sàárà ni. Kan wà lọ wo àwọn alábọ́dé kan, bó o ṣe ń fẹ́ kí ẹ̀san rẹ náà kó jábọ́dé wájú Ọlọ́run ọba nù. Ó mẹ́ni tó fẹ́ gbé sàárà fún ni, kò ní di rẹ, kò ní fi ṣe nǹkan kan. Ẹni fẹ́ lọ́wọ́ fọlọ́wọ́ ní nǹkan tí wọn náà ti mọ̀ pé kò ní díẹ̀, ó gbé yìí tí yóò jọ lójú, tí ó wù lérí, tí ó tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ pẹ̀lú ìdùnnú, kódà tí ó wò òun náà jẹ, òun náà yóò bó ṣe ṣe láti ṣe sàrà rẹ nù tó fi rí ìyọ́nú Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, ǹjẹ́ ẹ fẹ́ máa ná kọ́lítì, ǹjẹ́ ẹ fẹ́ máa ná, ó jẹ́ oúnjẹ ni, ó jẹ́ owó ni, ó jẹ́ nǹkan irúgbìn ni, the best quality Ọlọ́run fẹ́ gbà lọ́dọ̀ rẹ nínú sàrà. Ọlọ́run ọba tún á láàyè, bóyá ó lè mọ ìyẹ́yìn kan, bóyá ẹ lè fẹ́ mu ní ọ̀rọ̀ lásán, bóyá ẹ lè fẹ́ sọ wípé èyí náà kò bá àdì lọ́dọ̀ wa, èyí náà kò lóòótọ́ nínú àwọn ráìsì òun náà, ó wá lọ kó ráìsì tó ní sarasán nú ló kó jáde, tó ti bí kòkò sílé, tó ti bí gbogbo ẹ̀, táburú tí orúkú aburú ti kú, orúkú ti kúnú ẹ̀ bámbám, tó jẹ́ pé kí wọ́n tó lè ṣe é, wọ́n á fẹ́ fọ́tò ẹ̀mẹ̀wá, ọwọ́ wọn gbogbo ní ó bò ó sínú ẹ̀ kó tó di kó lè ṣe é jẹ. Ọlọ́wọ́n bá ní wá gbọ́ o, wala tayammamul khabitha minhu tunfiqun. Má ṣe wá dàníyàn kó wá lọ sídìí tí ò dáa nínú owó rẹ̀, kó ní ṣe bí sàárà nígbà tó jẹ́ sàárà ní ẹ lọ kó àwọn kan, àwọn owó kan tá a tẹ̀ gbà kó bọ̀, àwọn òrìbá kan tó wà níbẹ̀, ẹ lọ kó wọn wá, àwọn owó kinní kan tí ò jẹ́ nǹkan kan, ẹ lọ kó àwọn yẹn wá. Àbọ̀jẹ̀ nǹkan èso náà ni ẹ nínú àwọn èso troisième choix, troisième qualité, láwọn tí kòkòrò díẹ̀díẹ̀ ń bẹnu ẹ̀, láwọn tó ti bàjẹ́ díẹ̀díẹ̀, ẹ lọ ṣà wọ́n. Ọlọ́wọ́n bá ní wala tayammamu, tó bá ti jẹ́ pé sàárà ni, má dédé lọ síbi àwọn tó ti bàjẹ́, má dédé lọ síbi àwọn etí kòkòrò ń bẹnu ẹ̀, má dán wò kó lọ síbi èyí tí kòkòkòkò ní tètè ṣe é jẹ, tó já sí wípé Ẹni tó tọrẹ fún, tó ṣe sàrà fún, yóò ṣe wàhálà náà kó tó jẹ́. Má dánwò. Èyí tá a gbọ́njú bá lọ́dọ̀ àwọn èèyàn wa, ẹlẹ́nu ìrẹsì pàkúta, a lè gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ń bára, ń bára gan ló gbọ́dọ̀ sọ ní ó fi kọ́ Ọyọ níwájú Ọlọ́run, torí pé Ọlọ́run ló fún òun kọ́ ló fún. Àgbàdo tó ti bí kòkòrò tó ti tí gbogbo bọ́ọ̀ la ń pè é láfúnú ẹ̀, gbogbo ọkànú ẹ̀ ó ti fọ́ sáàrin àgbàdo ló wá lọ ní kán lọ kó jáde, àbẹ́yìí tó jo ti pa tó ti dà bákan bákan yìí ló wá lọ díẹ̀ ló wá ní ìyún ló fi ṣe sàárà. Kódà ọlọ́wọ́ bá tuntun sọ̀rọ̀ sí i, ó ní kọ́tẹ̀ mọ́ jẹ́ èyí tó ti bàjẹ́ pátápátá, kó jẹ́ èyí tó já sí wípé lastum bi akhidhihi illa an tughmidu fi. Wá gbọ́ àlàyé ọ̀rọ̀ Ọlọ́run bọ́lọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ Ọlọ́run tó bá fẹ́ nǹkan gidi, gbọ́ àlàyé. Ọlọ́run bá ní gbogbo ohun tó bá ti já sí wípé wọn bá lè bùn ọ́, wọ́n fi ṣe sàárà. Gbogbo ohun tó bá fẹ́ gbé wá sọ́dọ̀ rẹ tó wà ní ṣé mi ni ó ń fún lélẹ̀ yìí. Walastum bi akhidhihi, gbogbo ohun tó já sí wípé ẹ̀ ní lè tẹ́wọ́ gbà tó ń bá bùn yín, illa an tughmidu fi, àfi kó já sí wípé kẹ́ni mo wojú ẹni tó gbé e wá ni, bí ìbá ṣe lágbájá tó gbé e wá ìnígbà. Ọlọ́run ní ẹ má fi ṣe sàárà fún òun, òun ò fẹ́ gbà. Ìtẹ́yìn náà ò bá ti lè fi dùnnú gbà, ẹ má gbé lọ bí sàárà. Bẹ́ẹ̀ bá gbé lọ bí sàárà ní gbà lọ́wọ́ yín, Ọlọ́run bá sọ fún yín. Gbéra rẹ léèrè, oúnjẹ wo ló ń gbé lọ ìtúnu fún wọn nínú àwẹ̀? Bí oúnjẹ ìtúnu bá ṣe gbé lọ mọ́sálásí, wàláhì fílẹ̀ ó níyì fún ẹ níwájú Ọlọ́run. Má lọ kan rẹ lábùkù níwájú Ọlọ́run. Ìrẹ́ ń ṣe ọbẹ̀ gidi sí nílé tó fi ń jẹun àtẹ̀rí àtàwọn ọmọ rẹ̀. Ó wá ní sàárà tó fẹ́ ṣe, ẹ ṣá ti ṣe rí ògìrà kan, kò sẹ́ran lérí ẹ̀, kò sí nǹkan kan lérí ẹ̀, ẹ jáwọ́ ẹran jájà jájà já kan, ẹgbẹ́ lọ ṣe bí sàárà ni. Ń dára ẹ láàmú ni òun fi rẹ̀ ṣe ẹ̀yẹ wájú Ọlọ́run ọba ni o. Wọ́n wá fi mọ́tò gàgàgà fi gbóúnjẹ dé, táwọn yẹn tí wọ́n ń rò wí, àwọn mẹ̀kúnnù tí wọ́n ń rò wí pé ah, oúnjẹ tó tẹ̀lé ọwọ́ lágbájá wá, ó gbọ́dọ̀ jẹ oúnjẹ gidi. Wọ́n wá ṣe kí ni wọ́n bá mẹ́. Asán làsàn ìdọ̀tí. Àní, ṣé lágbájá náà ló gbé yìí wá mọ́sálásí? Ìwọ ò ṣe ní ṣe pé ah, oúnjẹ táwọn lágbájá bá gbé wá làwa fẹ́ jẹ. Kò jọ. Sàárà sáà ni òun ni tiwọn. Wọ́n di ráìsì fún wọn, wọ́n fi ṣe sàárà. Wọ́n tún bà ráìsì jẹ́ ká tó gbé jáde fáwọn aláìní. Wọn lábòójútó kan fún un. Èyí tó bá ti jẹ́ sàárà, à ń bójútó ju tíra ní lọ ni. Ẹ má lọ gbé síbi tí ẹ̀fún òjò wà rọ̀ sí, yóò wá ti di pé ó ti wá dàrú, ẹ máa wá sáàná, ẹ wà máa wá lọ gbé fáwọn aláìní. Ọlọ́run, ọlọ́mọdé àròjọ yìí níwájú Ọlọ́run. Ẹni tó bẹ̀ ọ́n sàárà tó ní o ṣe, òun gbégbèsè tó dáa, ó wá délé ọwọ́ tiẹ̀, ìrẹ́ àfáà, ìrẹ́ onímọ̀ ṣùrù, nítorí ohun tó fẹ́ jẹ lára ẹ̀, ó wá lọ dibi wípé ó wá lọ wá yìí tí ò wúlò kan ló wá ń rà nítorí wípé ìwọ gbọ́dọ̀ jàǹfààní. Bó o bá tẹ̀ fẹ́ jàǹfààní, jẹ́ kí n tó ṣe kó kí kálá ìnímọ̀ pé yes, nǹkan gidi ni wọ́n gbé wá fún òun yìí. Òun lọ̀rọ̀ tiẹ̀ náà fi máa dà, òun ní ìlọsíwájú fi mọ́ bọ́ nídìí tó bá ń ṣe. Gbà tó o ti gbọ́ pé afẹ́ wọn fẹ́ pín sàárà ni, ó wà lọ bẹ̀ wọ́n ní ẹ lọ wá àwọn ráìsì kan tó wà ní kínní, ó wà wá bu ihun dé, ó wà gbé fáláìní, yóò máa wò ó pé àá ẹ̀yin náà sì gbélé yìí wá. Ọlọ́run ti kọ́ ọ. Wala tayammamul khabitha minhu tunfiqun. Ẹ má dán wò kẹ́ ẹ lọ sí di èyí tí ò dáa nínú oúnjẹ àbí nínú nǹkan irúgbìn àbí nínú owó yín, kẹ́ ẹ máa wá lọ pín iyùn.
Ní ìtẹ́ iná sì mọ̀ wípé lastum bi akhiri ẹ̀ ní tẹ́wọ́ gbà láéláé bẹ́ẹ̀ nìkan bá bù yín ilá àfi kẹ́ gbójú sẹ́gbẹ̀ẹ́ kẹ́ dájúrú fi gbà á. Èyí wọn lè fi à ń ṣe sàárà lè wá rò wípé ẹ fẹ́ rẹ̀sán rè kan lẹ́yìn, kò sẹ́sàn rè o. Kọ́dà bẹ́ẹ̀ bá tún ṣọ́ra gan, ó tún lè kó bá yín wájú Ọlọ́run. Ọlọ́run bá ní ẹ wá gbọ́ o, wa'lamu anna Allaha ghaniyyun. Ẹ̀yin tẹ́ ń gbé sàárà lọ ni Ọlọ́run bá ní gbọ́ dáadáa, mi ò nídìí rẹ o, mi ò nídìí sàárà yín o. Ẹ máa rò wípé ẹ bàbá kúkú gbé lọ fún nísìn, kò ní rí nǹkan kan. Ah, mi ò nídìí ẹ o, torí ara yín ni o, torí ara yín ni mo ṣe ní ẹ ṣe sàárà o. Bẹ́ẹ̀ bá sì ṣèyí tó dáa, níta ẹ bá ṣe lẹ́rìí o. Hamidun, Ọlọ́run ọba, ọba tí yin ẹni bá gbé nǹkan fi nǹkan tó dáa fi ṣe sàárà lọ́lọ́run ọba. Hamidun, ọba tó sì lẹ́tọ̀ọ́ sí ká yìn ín ni. Ẹni ọba sì ń fẹ́ yìn, n tó gbé lọ fún rèé. Ẹni tó ọba sì ń fẹ́ kó yìn ọ́, wo ohun tó fẹ́ gbé lọ fún. Ẹni bá jẹ́ ni ẹ̀yìn lọ́dọ̀ rẹ, ó mọ̀ ohun tó gbé lọ. Ẹni tó bá sì ń fẹ́ pé ńgbà tó bá tó ń bá ṣe nǹkan fún kó yin òun, ó mọ̀ wípé ẹni tó gbé lọ. Wo bí tọ́lọ́wọ́n bá wo kó mọ̀ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́run bá ní rẹ̀ ní yomi ìnáwó tó gbé dání o. Èmi tó sì ń bọ̀ wá báyìí, Hamidun, ọba tí mo rí fẹ́ ní bá gbé nǹkan gidi wá sí ní mi o. Ọba tó sì lẹ́tọ̀ọ́ kí èèyàn mọ̀ mí kó fún mi lẹ́yìn náà lèmi Ọlọ́run ọba o. Ǹjẹ́ kó mú àyà ní dání, àyà 267 òun nù. Àyà tó tẹ̀lé ìyẹn ni àyà 268, wá farabalẹ̀ kó gbọ́ yìí. Ọlọ́run ọba gbé ọ̀rọ̀, ó ṣílẹ̀kùn ọ̀rọ̀, ó wá ní ash-shaytanu ya'idukumul faqr wa ya'murukum bil fahsha' wallahu ya'idukum maghfiratan minhu wa fadlan wallahu wasi'un alim. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wá gbọ́rọ̀ Ọlọ́run, á sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́run. Ọlọ́run bá ní ash-shaytanu ya'idukumul faqra. Ẹ̀yin mùsùlùmí ẹ wá gbọ́rọ̀. Ọlọ́run bá ní ǹjẹ́ o bá kówó jáde tó o fẹ́ ná, àṣetánì ó dé o. Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe fún ọ, bó ṣe ń ṣe fẹ́mi náà, bó ṣe ń ṣe fún gbogbo wa, ọ̀tá sì ni. Inna shaytana lakum aduww, ọ̀tá pọ̀nbélé tó fojú hàn náà la ṣetánì. Fattakhidhu aduwwa, ẹ tẹ̀lé mú lọ́tà. Innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Eré tí ń sá náà ní wípé ń pe àwọn ìjọ tiẹ̀ láti lè kó wọn lọ sínú iná, kó lè lọ́ọ́ fi wọ́n rin jíjí fi jìdò sínú iná. Eré tó ń sá ni. Ǹjẹ́ nípa báyìí, nígbà ẹ bá kówó jáde tẹ́ ẹ sọ wípé owó yìí tọ́lọ́wọ́n ọba la fẹ́ fi ṣe, àṣetánì ó mà dé. Yóò sọ fún ọ wípé ṣé o mọ̀ pé owó la fi ń wówó? Èyí tó ń kó lọ fún mẹ̀kúnnù nísìnyí, kí làbọ̀ ẹ̀? O fẹ́ dolòṣì àbí? Bí wọ́n ṣe ń dolòṣì látara wípé wọ́n ń kówó dànù. Ìgbà tí lágbájá kó tiẹ̀ tó fi ṣe business, ó mọ bó ṣe bọ́rọ̀ ẹ ṣe dà. Bó bá kó 150 000, 200 000, 1 million sọ́jà lónìí, ó mọ iye tí ó dà o, ó sì mọ tí ó ti bẹ̀ jáde o. Ìgbà wa kó didi owó bí mílíọ̀nù yìí báyìí nísìnyí tó ní sàárà la fẹ́ fi ṣe, afẹ́ pín fáwọn aláìní, kí ló fẹ́ tibẹ̀ jáde? Ó dòlòṣì. Òṣì náà nìkan kan tó fẹ́ pa àgbà jáde. Ǹjẹ́ àṣetọ́nù ya'idukumul faqra, ìhàlẹ̀ táṣetánì ó mọ̀ mú wá bá yín ni wípé bó o bá ti ná tán, ntẹ́mi mọ̀ tí ń sọ fún ọ ní wípé gbogbo àwọn tó ná òṣì wọ́n dolòṣì ni o. Bó sì bá ti dọ́gba fún ọ, bó bá ti mọ́ ọ lára lọ́nà.
Ìjà ṣe lẹ́nu wọn sọ fún ọ níbi sàárà nù. Làwọn àfáà fi yé wa wípé nígbà ó bá fẹ́ náwó, àánú Ọlọ́run kọ́kọ́ wá sọ́pọ̀ lọ ẹ̀rẹ́ kan náà. Tí wọ́n ní iṣẹ́ yìí, iṣẹ́ orin tán ní ká ṣe yìí, ń sì ná 100 000. Èyí tó jórí eré ẹ̀ ló jáde. Àwọn àǹfààní tó bá pẹ́ tó bá kó 100 000 yẹn jáde, tó bá tún fi ronú lẹ́ẹ̀kejì sí, àṣetánì wà bá ẹlẹ́kan náà pé 100 000, wọ́n ti pọ̀ jù. Wo àwọn yòókù náà, kí ni wọ́n fẹ́ mú jáde? Ó wọ́n rí 50 000 lẹ́ẹ̀kan náà ni. Kódà lọ́dọ̀ àwọn àǹfààní míì, wọ́n ní tó bá tún fi ronú lẹ́ẹ̀kejì, ó lọ 25 000 lẹ́ẹ̀kan náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti láníyàn àti gbé 100 000 kalẹ̀, 10 000 ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbé kalẹ̀ o. Kọ́dà ẹlòmíì gan 5 000 ní padà gbé kalẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Lọ́lá kíni? Lọ́lá ìhàlẹ̀ àti ìdẹ́rùbà táṣetánì ti gbé sí lẹ́mìí. Ǹjẹ́ eré àkọ́kọ́ táṣetánì ó kọ́kọ́ sá ni wípé ẹja dẹ́rùbà náà. Bó bá dẹ́rùbà ọ́ pẹ̀lú òṣì, pẹ̀lú kọjá rẹ, ọjà rẹ yóò bàjẹ́, èrè tó ti lérò pé ó fẹ́ jẹ ò ní lè jẹ́ mọ́, ọjà rẹ ó bẹ̀rẹ̀ decline, ó bẹ̀rẹ̀ sí bàjẹ́ nu, tó wá sì sí ń bàjẹ́ díẹ̀díẹ̀, ó fẹ́ dolo sínú. Ṣé o sì mọ̀ ìyà tó ti jẹ kó tó dé yìí? Gbà tó bá ti kó yìí sí ọ lẹ́mìí, òun ló sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ náà làwọn oníṣòwò wa. Àfẹnitọ́lọ́ wọn bá bá láàánú ẹ̀, òun ní í ṣe sàárà, nítorí pé kàpítàlì mi náà ò tí ì pọ̀ tẹ́lẹ̀, wọ́n bá tún yọ ọnú ẹ̀ fi ṣe sàárà, ṣé yóò sì wò wọ́n lọ, wò wọ́n lọ. Gbogbo àwọn tí gbólóhùn ní ń jáde lẹ́yìn lẹ́nu wọn, ọjà náà dà lónìí. Ọlọ́run bá ní aṣ-ṣaytanu ya'idukumul faqr, àṣetánì yóò fi òṣì fi dẹ́rù bà yín, wa ya'murukum bil fahsha. Ǹgbà ó bá ti kó bẹ̀rù sí yín lẹ́mìí, ẹ má nà, ẹ má nà, ẹ má nà, ẹ má nà, ẹ tọ́jú ẹ, tọ́jú ẹ, yóò wá mọ̀ wá sọ fún yín wípé bó o bá na tiẹ̀ ó bàjẹ́ o, ǹjẹ́ máa lọ tọ́jú ẹ̀, wá di ahun sáàrin ìlú. Yóò wá sọ ẹ́ di tani? Yóò sọ ẹ́ di aláhun, yóò sọ ẹ́ di oníbàjẹ́ lápá kan. Wa yamurukum bil fahsha ní sáìdì kan nu. Sáìdì kejì, níbi tó ti ń kọ̀ fún ọ wípé má náwó síbi sàárà, táwọn ẹlẹ́bọ bá dé tí wọ́n bá ní a bàbá bẹ́ẹ̀ bá pẹ́ á ṣe báyìí fún yín o, wọ́n ní ọ lára o. Àṣetánì ní bó bá tètè lọ náwó ní fáwọn eléyìí o, wọ́n bá tiẹ̀ jẹ́ o. Ó ti kọ́ bẹ̀rù sí ẹlẹ́mìí, ó dẹ̀rẹ́ bọ̀, ó bẹ̀ sí mọ̀ náwó sínú ẹbọ. Àbí bẹ́ẹ̀ kẹ́ bẹ́ẹ̀ kọ́, ya'murukum bil fahsha, ó ní ọmọ náwó fáwọn àfá, wọ́n ní ọmọ náwó síbi iṣẹ́ Ọlọ́run, torí pé wọ́n ní nǹkan kan tó fẹ́ rà ní àwọn ní music ni, àwọn eléré ni, wọ́n yìn ọ́, ayé ò fi mọ̀ ọ́, wọ́n gbé ọ lárugẹ, wọ́n gbé ọkọ ẹ jáde, ó lè n tán béèrè fún wọn. Ó wà bẹ̀rẹ̀ sí náwó sínú orin, sínú àwọn alágbe, àwọn alátẹ, ìyún ló mọ̀ á náwó sí, ló mọ̀ wá náwó sí, ó wá dùn fàṣà. Tọ̀ láti ibi tó ti ń náwó sí yẹn, wọ́n bá gbé ọ lárugẹ, àwọn yóò di bí wípé ó mọ̀ pèdè ọtí, ó mọ̀ pèdè ìbàjẹ́, ó mọ̀ wá gbẹ̀ṣẹ̀ pẹ̀lú owó náà kan náà yìí náà. Wò owó tí wọ́n ní ọmọ náà fọlọ́run torí pé ó dòlò sí, wọ́n wà lọ mú ọ falẹ̀ fa ìrù òṣì náà gangan wá sínú ilé rẹ̀ gbọ̀nà míì gbà tí wọ́n ti dẹ́rù bọ̀ nídìí tó fẹ́ sọ ọ́ dẹni rẹ̀. Ọlọ́run bá ní iṣẹ́ tàṣetánì tó ń ṣe nu o, ẹ gbọ́ àlàyé nípa ẹ̀ dáadáa, ẹ jẹ́ ó yé yín, ẹ má jẹ́ ó dàrú lọ́dọ̀ yín, ẹ má jẹ́ ó dàrú lọ́dọ̀ yín o, bó ṣe jẹ́ gẹ́lẹ́ ni o. Òun Ọlọ́run tọ́lọ́run bá wá pa yín láṣẹ sàárà, ẹ wá gbàlàyé ìdí tó ń ṣe náà ṣe sàárà. Ọlọ́run bá ní Wallahu ya'idukum maghfiratan minhu wa fadla. Ọlọ́run bá ní àdéhùn tí wọ́n Ọlọ́run bá wá ń ṣe yín lérí àṣẹ sàárà tó ń pa yín, ẹgbọ́n tí ń bẹ́ẹ̀ maghfiratan, àforíjì lọ́lọ́run bá fi ń tọrọ fún yín o. Inna sadaqata tutfi'ul khati'ata kama tutfi'u nar al-hatab. Sàárà tó o bá ṣe yóò máa jó iná ẹ̀ṣẹ̀ gbogbo tó o bá ṣe ni, gẹ́gẹ́ bí iná ṣe ń jó igi, bẹ́ẹ̀ ni ó jó gbogbo ẹ̀ṣẹ̀ tó o bá ṣe tí ó fọ gbogbo ẹ̀ mọ́ fún ọ. Tó bá tó wá dàlí kìyàmà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kó wá wa a máa bẹ lábẹ́ ìjì sàárà wa títí Ọlọ́run bó fi ṣèdájọ́ nígbà tí oògùn ti bu àwọn èèyàn mọ́lẹ̀. Kọ́dà nu hadisi mi, sàárà tó o bá ṣe tó fi ghadabu Rabb, ìbínú tí Ọlọ́run ọba tó bá ní sí ọ, sàárà yóò pa náà bínú náà lójijì. Kọ́dà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní dáwù mardakum bis sadaqa, ẹ wo àwọn aláàárẹ̀ yín, ẹ wò wọ́n sàn, ẹ wò wọ́n sàn pẹ̀lú sàárà. Ń jẹ́ sí wípé sàárà tẹ́ ẹ bá ń ṣe ìwòsàn ló tún jẹ́ fún yín. Wà fọ́dùlà, Ọlọ́wọ́n bó tún fi ṣàgbéga yín, ẹ fi dẹni yìí, ẹ fi dẹni gíga níwájú Ọlọ́run, ẹ fi dẹni àpọ́nlé níwájú Ọlọ́run. Fọ́dùlà, owó yín yóò tún máa wá lé sí, tí ó tún máa wá pọ̀ sí, tí ẹ máa wá àjẹsẹ́kù wà dé fún yín lérí àlàyé tí ẹ ti gbọ́. Mọ́tàlẹ́ tí ó fi kúnna mọ́ àlọ́ fi kàmọ́tàlẹ́ habbatin ambatat sab'a sanabil. Ẹ má jẹ́ ká Ṣetánì kó da mọ́tàṣí yín, kó da ìtumọ̀ àyà àwọn fún yín. Àyà àkọ́kọ́ tá a fi wọlé sínú ká náwó sọ́dọ̀ Ọlọ́run, sínú iṣẹ́ Ọlọ́run, òun ni wípé àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ láfi máa san fún yín. Nígbà tẹ́yìn bá sì wàá ṣe pé kíni, tẹ́ ẹ bá ti fi bẹ̀rù, ẹ má fi bẹ̀rù síbẹ̀, ẹ má sọ pé one against one ni, bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ sádàkà o. Ẹ̀san àdìpẹ̀lẹ́ lọ́lọ́wọ́n bá yóò fi san yín. Ọlọ́wọ́n bá ní wallahu wasi'un alim. Ẹ gbọ́ àlàyé dáadáa, ọba tó gbàyè lọ́lọ́wọ́n ọba, ó gbàyè àzìkí ẹ sì gbàyè, ìmọ̀ àti ń bẹ lọ́dọ̀ Ọlọ́wọ́n bá sì gbàyè, ó mọ̀ yín dáadáa, mo bá ọ̀rọ̀ yín ṣe rí. Tó àyà tí ó máa jẹ́ àyà kẹ́yìn nínú tafsiri wa tòní náà ni àyà 269 kẹrin bá a ṣe ṣe ní àdéhùn. Ọlọ́wọ́n bá ní. Yu'til hikmata man yasha wa man yu'tal hikmata faqad utiya khayran kathira wa ma yadhakkaru illa ulul albab. Àyà tá a ṣàlàyé ẹ̀ fún yín tẹ́yìn 268, àyà làákàyè ni, àyà òye ni, àyà ọgbọ́n ni. Tọ́ ẹni tí òye ọ̀rọ̀ bá yé, òun lọ̀rọ̀ yóò yé. Ọlọ́wọ́n bá ní alhikma, ọgbọ́n, òye tó ju mímọ̀ lọ. Ọ̀tọ̀ ní ká ní mímọ̀, ìwà lo mímọ̀ síbi tó dá òun lọ́gbọ́n, òye ní mú ní lò síbi tí ó dá, síbi tó dá. Àyíwá lóye, àyíwá ní làákàyè, onímúni ń lo mímọ̀ síbi tí ò dá. Ló wà ń fi mọ̀ fi gbọ́rọ̀ yé, ló wà fi àìlóye àìnílàákàyè fi ṣì í lò. Gbọ́làyé dáadáa. Ọlọ́wọ́n bá ní òun ọlọ́wọ́n bá lòun máa ń bun ẹni òun bá fẹ́ lọ́gbọ́n lóye, láṣọ bá dé, láṣẹ bá dé, ní ìhùwà tí ó mú àǹfààní wá, ìmọ̀túnmọ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀kan léyìí tọ́rọ̀ ni yóò fi wúlò fún ọ. Ọlọ́wọ́n bá ní wọ́n máa ń yóò tẹ́lẹ̀ hikma, gbogbo ẹni bá fún lóye, Tá a fún lọ́gbọ́n, tá a fún ní ìmẹ̀tò kọ̀ọ̀kan mọ nǹkan kan kọ̀ọ̀kan gbé sáyé ẹ̀, à oore tá a mọ̀ fún mọ̀ ti pọ̀ o. Oore tá a fún ó mọ̀ ti pọ̀ tiẹ̀tiẹ̀ o. Gbogbo ìta wá wí kalẹ̀ yìí, wa ma yadhakkaru illa ulul albab. Àwọn tó bá ní làákàyè tí à ń kàlí wọn ń ṣiṣẹ́ dáadáa, àwọn là ń bá wí o. Ǹjẹ́ sí pé gbogbo rẹ tó ń lọ náwó sínú nǹkan bú, tó ń kówó jọ lé, tó ń ṣahun sáyé, tó ń ṣahun ẹ̀sìn, làákàyè rẹ ni o mọ̀ pé o, ọ̀rọ̀ ni o mọ̀ yé o. Tètè padà wá sí i kó tó di bí wípé ọjọ́ ó lọ o. Ọlọ́run fún mi àti ẹ lágbọ́yé ẹ̀sìn o, jẹ́ k'Al-Qur'ani ó yé wa o. Kò sí nǹkan kan láyé tó lè yé wa tí ó tó Al-Qur'an. Bí Qur'an bá yé ní kọ̀ọ̀kan wa, ìfọ̀kànbalẹ̀ dé, ìmọ́lẹ̀ dé, àgbéga dé. Ọlọ́run kò fún mi lọ́kànbalẹ̀, kó fún ìrẹ́ náà lọ́kànbalẹ̀. Àgbéga àtọ̀dọ̀ Ọlọ́run kò jọ fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.